Lẹ́yìn tí Ajélàwá kúrò nílé Ọlọ́pọ̀ndà ti ìlú Ọ̀tà ní Ìgà Ìtìmọ́kò, ó ti ń lọ rẹ́írẹ́írẹ́í. Ṣé mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo ilé àwọn olóyè ní Ajélàwá máa dé. Ẹ̀rí pé ó ti dọ́dọ̀ àwọn ìyá àgbọ̀jẹ̀, ó dé gbàlẹ̀, ó dọ́dọ̀ Ọlọ́pọ̀ndà. Bó ṣe máa wọ́ káàkiri lénìí tí wọ́n máa kí gbogbo ọ̀tọ̀kùlúùlú. Bákan náà wọ́n á máa fún lówó, wọ́n á fún lọ́tí, wọ́n á ṣàríyá fáwọn tó wà lẹ́yìn ẹ̀ lóníranran. Owó lẹ́rí tí wọ́n ń fún Ajélàwá yìí. Kábíyèsí ọba Kọ́láwọlé Ọdún Àrò, Olùkọ́ tuntun Ọ̀tún Ọ̀tà, ọ̀dọ̀ wọn ni Ajélàwá dé yìí pẹ̀lú gbogbo àwọn àlejò pàtàkì pàtàkì tó wà níkàlẹ̀. Àwọn ló ń fún Ajélàwá lówó lọ́wọ́lọ́wọ́ báyìí. Èní lọ̀sẹ̀, oníkálukú náà ló ń ṣọ̀sẹ̀ nínú ìga ẹ̀. Ajélàwá àtàwọn ìbejì ẹ̀ náà tún ti kán sílùú yìí o. Ajélàwá ló ti dé ojúdínà bí yìí. A ti sọ nígbà kan pé eégún tí ò bá dára ẹ̀ lójú kò lè wọnú ojúdínà bí yìí láti lọ ṣàwọn ètò tí àwọn eégún ológun máa ń ṣe ń bẹ̀. Ṣe rí pé eégún ńlá òun ni eégún Ajélàwá yìí. Ajélàwá káàbọ̀, ṣe dáadáa ló dé. Àwọn ìyá wọn máa tì ẹ́ lẹ́yìn, wọ́n máa wà lẹ́yìn ẹ̀ ní padà. Ajélàwá ló lọ sí ojúdínà bí tó wọ inú igbó bẹ̀ tó lọ tó bọ̀ yìí, tó lọ wúre gbogbo rẹ̀ tó wú arí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àwọn ìyá ò ní padà lẹ́yìn ẹlẹ́ẹ̀kan sí o, wọ́n máa tì ẹ́ lẹ́yìn lọ́jọ́ gbogbo.
Ajé là ń wá o. Eégún ńlá tó tóbi tá à ń yídó fún ẹ bó ṣe ń fẹsẹ̀ rájó. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ légún àgbà ń jó. Kólékólé ò sí lọ́rọ̀ tiwa, ẹni máa bá a ṣe ìwà pẹ̀lẹ́ ló máa hù. Fáfàní ẹ̀yin olólùfẹ́ wa nílé iṣẹ́ wa Lutas Films and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà, gbogbo àwọn iṣẹ́ ìṣẹ̀ṣe, iṣẹ́ ìbílẹ̀, eégún ní ìgúnnukó, gẹ̀lẹ̀dẹ́ àti gbogbo ìṣẹ̀ṣe pátápátá. Ẹ ṣáà máa subscribe sórí YouTube channel wa Lutas TVC, kẹ́ ẹ máa ríran wò ń bẹ̀, ẹ máa bá wa share, kẹ́ ẹ máa like ẹ. Ẹ ṣé púpọ̀. Àwọn ìbejì ajé là ń wá, àwọn lẹ́rí tó ń ṣírò yìí. Ọmọ tẹ́yà bá bí ẹ̀yá ní òjò. Ẹ yàgò lọ́nà, ajé là wá ń bọ̀, ó dé o. Mo ti sọ fún yín pé eégún ajé là ń wá yìí, eégún ńlá ni, eégún ńlá tó tóbi tá à ń yídó fún ni. Tẹ́ bá ka iye ìlù tó wà lẹ́yìn ajé là ń wá lénìí, ẹ máa ka mẹ́ta, ẹ máa ka mẹ́rin. Bẹ́ẹ̀ ni, ìlù mẹ́rin. Ó ti jó bẹ̀m̀bẹ̀ lákọ̀ọ́kọ́, ó jó àpàlà tá a mọ̀ sí gángan, ó jó bàtà, ó jó sákárà. Ìlù tí ń lọ mẹ́ta sí mẹ́rin. Eégún kan ṣo, ìlù mẹ́rin. Gángan lẹ́rí tán tún lù fún yìí. Lẹ́yìn tó ti jó sákárà, tó jó bẹ̀m̀bẹ̀, tó jó bàtà, gángan lẹ tún wò yìí.
Ẹ pé ẹ pé ajé là ń wá o. Ṣé mo ti sọ fún yín láti ìbẹ̀rẹ̀? Mo ní gbogbo ibi tí ajé làwa bá dé, wọ́n á fún lówó, á kí káàbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó dé náà ń fún lọ́tí, a máa fowó sí pẹ̀lú. Bẹ́ẹ̀ lòun náà máa máa wúre fún wọn. Mo ti rí yín lọ́dún yìí, màá tún rí níwòye ẹ̀mí. Ẹni tí ò ní á bẹ̀rẹ̀ sí ní. Gbogbo ẹni tó wà ní dùbúlẹ̀ àìsàn, tẹ́gùn ìbá ṣàdúrà tó wúre fún, gbogbo wọn ló máa dìde. Àwọn eégún ńlá báyìí bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n á wúre sílùú. Bákan náà, gbogbo ọ̀tọ̀kùlúùlú wọ́n máa wúre fún. Àgàn tí ò tíì bí agbọ́mọpọ̀n lásìkò tí àwọn eégún báyìí bá jáde tó ti ń wúre. Irú ìlú báyìí, ìlú Ọ̀tà, a máa gbìjọ owó, á gbìjọ ọmọ, á gbìjọ ẹ̀mí gígùn àtàlàáfíà. Gbogbo àtàwọn ń bẹ̀ ànírà rẹ̀, àní ṣọ́kú, àníyàn kú. Àṣẹ Èdùmàrè.
Ajé là ń wá, ó ti wọ́ títí ó ti dé òkè èdè báyìí. Alhaji Lateef Dẹ̀yìndé, àwọn ni Ajé là ń wá ló ń wúre fún lọ́ọ́lọ́ọ́ báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n tọ́ bàpò ni wọ́n ná owó fún un. Bẹ̀m̀bẹ́ ni Ajé là wá tún ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ajé là ń wá o, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ajé là ń wá. Ajé là ń wá ṣeré yìí títí ilẹ̀ ṣú. Ṣé ń gbọ́? À ń padà, à ń padà relé, a ti ṣáwó lọ, à ń padà relé. Ó gbìyànjú.
Àwọn ìyàwó ilé ajé là ń wá, àwọn ló ti wá dùbúlẹ̀ dé nílé yìí, wọ́n ti tẹ́ aṣọ lẹ̀. Bẹ́ẹ̀ làwọn náà kọrin lọ, àwọn ti ṣáwó lọ, àwọn ti padà relé, wọ́n ti ń padà relé báyìí. Ó gbìyànjú. Lórúkọ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ wa Lutas Films and Record International, agbáṣà ní àgbáyé káàfàtà, a fẹ́ lọ lẹ́ni ká tó padà níjọ́ míì ni. Ànílọ̀lọ́ ẹja tó lọ sí òde núbú, ànílọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ dé òde sàlẹ̀ odò. Tá a bá lọ lẹ́ni, àtúpadà níjọ́ míì. Ire o,